You look so sexy. Okay, you know what? Ṣọ́rí tó ṣe wáyé, kó lọ sínú ilé, wọ bàtà ẹ̀, kó jẹ́ ká lọ sí Shoprite. Let's go do some shopping.
Thank you, but èmi ò lọ sí Shoprite. Yeah, Shoprite. Oh. Tá a bá lọ bẹ̀yìn sí oríṣiríṣi àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo yẹn, máa parí ìdíkiri náà.
Ṣé tó ṣe rí yìí, ó rò wípé mo tún lè data kí n tún máa wo ọmọ mi? Oh baby, that will never happen.
Túndé, tèmi bá tiẹ̀ trust ẹ, èmi ò trust àwọn ọmọ yẹn. Tí ìwọ ò bá wò wọ́n, àwọn máa wò ẹ́. Mi ì lè fẹ́ gbá risk yẹn, ṣe ti gbọ́? Ṣé o mọ nǹkan tèmi fẹ́ sìn? Èmi ò fẹ́ ká jáde ń sìn. A máa ń jáde lójoojúmọ́, ó ti sún mi. Let's just go inside and ọmọ náà.
Oh, I'm not going anywhere.
Don't tell me no. Stand up, Joe. Oh, ṣé wàá kí n gbé ẹ ni? You want me to carry you?
Oh, no. I'll do that.
Oh, okay. Oh, okay. Yeah.
Ẹ wo ọmọkùnrin bóyá ń gbádùn ìyàwó mi. Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé ìyàwó níyàwó ló ń ka mọ́ ni? Nǹkan tí máa fi ojú ẹ rí máa jẹ́ kó fi ẹnu fẹ́ra.
Dúró dọ́là mi.
Ìyàwó mi, sórí bí mo ṣe wà yìí, tí mi ò bá fẹ́, kò sí ọkùnrin kankan tó lè fẹ́ o. Ìfẹ́ tí mo ní sí ẹ kò kí ń ṣèfẹ́ ayé. Ìfẹ́ àmútọ̀run wá ni ìfẹ́ tí mo ní sí ẹ. Kò sí èèyàn kankan tó lè gbà ẹ́ lọ́wọ́ mi.
Dúró dọ́là mi. Ọkọ mi. Èmi náà nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀, ìwọ nìkan, ìwọ nìkan ṣoṣo báyìí, òun ni ọkọ tí mo fẹ́, òun ni ọkọ tí mo yàn.
Èmi nìkan? Ìyẹn wá já sí pé wọ́n ń
Yes, lójú kan báyìí bẹ́ẹ̀. Irú àlá wo lélẹ́yìí?
Baby, oh, nípa mi.
Àbí?
You are too sweet. Mo kàn máa ń kó ẹ jẹ all the time.
Thank you. Thank you.
Oh. Well, that's my baby. Tó bá náwó mi náà, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Àbí o.
Tó tán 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 tán. You are too much.
Thank you.
You are too.
Ṣadé. Did you just say tara wọn? Ọ̀dẹ̀ ní ẹ̀mí lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ. Ó kàn ga ni ò níyè rárá, ò lọ́pọlọ.
Wá wá, má ti lọ, wá, ó dẹ̀ ń lọ. Ó wá sílé onílé, òun béèrè pé what are you doing there? Dàpọ̀ wo ló ń pè? Kí ló ń dàpọ̀? Kí ni eléyìí ń dàpọ̀? Now tell me, ta ni bọ̀bọ̀ yẹn?
Fa ṣe kí n já.
Jára bó ṣe máa jẹ́ nìyẹn.
Kí n jẹ́ kó mọ̀.
Jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n sórí àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ní a ò kí máa ń tó ara wa bá rìn, ká má tó ọ̀rọ̀ bá ara wa sọ. Guy, sórí bá a ṣe wá park síbí, mo rí i pé à ń ṣe mess ara wa. No, à ń hùwà bí ẹni tí orí ẹ̀ ò pé, bí ẹni tí kò lọ́gbọ́n. A ní gbogbo eléyìí náà. Ìwọ náà wò, àwa park síbi nítorí Ṣadé. Ṣadé tó rí ẹ ò pé, Ṣadé tó useless. Tí wọ́n bá sọ pé the most useless girl in this country, ó ní màmú. Yá, ìtorí Ṣadé yẹn, Ṣadé tó yẹ pé àṣànà ni, tí wọ́n máa ń sọ pé àṣànà Aminatu, no, àṣànà Ṣadé. Ṣadé ni now. Ṣadé tó yẹ pé kò sí anybody tí òun fọ, tí wọ́n máa ń sọ pé àwọn èèyàn ń fọyàn bí abi Saipon Ketu, Ariku Mile 12, Mustapha Sego, gbogbo wọn náà ti gé. Gbogbo àwọn ọmọ ìgbò ẹnìkan tí mo lè sọ pé mo rí pẹ̀lú ẹ̀ tó gé, tí mo lè sọ pé bóyá ó tún make sense ẹ̀, ó ní bọ̀bọ̀ kan tó máa ń pè ní Tony Montana tó ní pink lips yẹn, that yellow guy yẹn, ó nìkan ni mo lè sọ pé tó make sense tó gé. Lẹ́yìn gbogbo àwọn yẹn, wo, jẹ́ kí n sọ ọmọ ẹ, tí o bá believe n tí èmi Àdìgún olórin bá sọ, believe ọ̀nà ni. Tó bá yẹ pé ó gbà mí gbọ́, ló mà Luminati, jẹ́ kó mọ̀.
Ṣọmọ nìyẹn àbómù Mafis kò kàn màlà wọn máa ń tẹ̀lé. Bàbá rẹ pé Mafis kò kàn kò kàn ayé ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yes.
You no get ni. Ṣèbóhùn sọ pé èèyàn kan Mile 12, èèyàn kan Ṣòdì, èèyàn kan ok, jẹ́ wá jẹ́ ẹ tán. Ṣóbó Kétu àti Stone, àwọn méjì wọ́n ti ṣe two sum lórí ọmọ yẹn rí.
Wo, jẹ́ n sọ fún ẹ, kò ń ṣàwọn méjì nìkan o, ó mọ kí ló kọ. Ilé ó gé.
Bàbá yóò rà mọ́tò yìí.
Ló bá tán, ìwọ idiot, o mọ ọ̀rọ̀ tẹ. Dàpọ̀, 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 má lọ ṣe rubbish. Dàpọ̀, má lọ ṣe rubbish o, because tí mi ò bá fi lè tẹ̀lé ẹ máa yé ẹ báyìí. Dàpọ̀, ó jẹ́ ẹ You see, Reban, Reban ni wọ́n gbé lọ.
Reban, Reban.
No, tí kò bá ti gbé mi kò ó tó gbé Reban mi lọ, ó ti ṣe mistake.
Reban Abacha lórí mọ́tò.
Hello?
Reban Abacha lórí mọ́tò.
No, ó bẹ̀rẹ̀ sí ṣe bí olórí burúkú sí, ó bẹ̀rẹ̀ sí kí ó ń bú Tony Montana. Tony Montana tó ń bú yẹn, ó make sense jù ẹ lọ.
Ọmọ yẹn ṣoríire jù lọ.
Ọmọ tó wà òkè tó pé tó máa sọ pé when I say Tony, you just say Montana. Ó náà ń gbọ́ ní gbòòrò.
What's up, baby? Ah, báwo? Yeah, mo mọ̀ okay o. Yeah, mo ìwà lẹ́nu iṣẹ́ o. Yeah, my close late. Yeah, my close late. I know. Okay. Oh, okay. I love you too. All right. Take care.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, mo ń pè ẹ́ sí o, dá mi lóhùn o. Mo ní kó fi ìyàwó mi sílẹ̀ fún mi. Fi ìyàwó mi sílẹ̀ fún mi ni mo sọ o. Tó o bá fi ìyàwó mi lẹ̀ fún mi, wàá kún èjì nínú yọ o. Mo ń sọ fún ẹ o.
Hello there. Yeah, what's up? Mo wà nílé. Eh, that's so cool. Ìgbà wo ló dé? Ó mọ nǹkan tá a máa ṣe. Máa fẹ́ kó fún mi níbi an hour, ṣùgbọ́n. Tí mọ́mí bá ti dé immediately, màá máa bọ̀. Ó mọ̀ ká ní máa padà wá sùn lẹ́sìn, màá ní kí n sáré wá, bọ́ mi kàn lè kúrò níbẹ̀ yẹn, ṣóyè. Alright then. Okay, pẹ̀lẹ́. Ṣó ti jẹun ṣá? Oh, bread. Manage yẹn, tí n bá ń bọ̀, mo máa yà sí ọjà. Ara foodstuff, ṣùgbọ́n. Okay. Ẹ̀fọ́. Ah, Túndé. Ọlọ́run má yẹ kán fi ẹ̀fọ́. Ọlọ́run má jẹ́ kán fi gbé ẹ lọ. Ah, ah. Mo ti gbọ́, ẹ̀fọ́ ni màá sè. Okay then. All right. Love you. Bye bye. Yeah.
Ọmọkùnrin yìí, ó tún yìí ń disturb ìyàwó mi yìí ṣá. Jẹ́ ń gbádùn ló máa gbádùn o. Ẹni tó bá ti ní kí n má gbádùn ẹ, òun gan ò ní rí sí mi o. Ah, ṣé wọ́n lè so ẹran mẹ́ran kíkan kọ̀ọ̀kan pa ni? Ah.
Mo ní mọ́mì wá wà báyìí. Hello, mọ́mì. Ibo lẹ wà? Mọ́mì, ẹ wo, ẹ máa bọ̀, èmi fẹ́ jáde o. Ẹ wo, ẹ má pẹ́ traffic ẹ̀. Ah, yẹ́gẹ́ ti dé now, time ti lọ, ẹ wá gbọ́wọ́ yín ni. Ẹ má pẹ́ ṣá. Nothing, I'm okay, kò sí problem. Okay. All right, ma. Hello, mommy. Mommy, mi ò wá okay. Mọ́tò mi ti break down síbí báyìí for the past one hour. Mi ì rí kankan. Mo tiẹ̀ ti ń wo bóyá máa rí àwọn roadside mechanic yẹn. Mi ò rí anyone nínú wọn. Mi ì mọ ibi tí mo wà yìí, mi ì mọ orúkọ street yẹn. Ẹ wo mọ́mì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi pe bọ̀bọ̀ mechanic yẹn kó wá bá mi bí báyìí. Màá try láti find out ibi tí mo wà, màá pè yín padà sí, màá sọ fún yín. Ṣé ti gbọ́? Okay, please, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó pẹ́. Oh, God.
Ah, sister. Sister, what happened to your car?
Ẹ ṣe, uncle. Bí mo ṣe ń bọ̀, mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó kàn déédéé múná lọ ni, ó dákú síbí báyìí. Ó kàn trip off ni.
Ó pa just like that.
As in, just like that.
Kí ẹ̀ ń kọ́?
Ah, ó wà lẹ́nu ẹ̀.
All right.
Ah! Wọ́n kí lẹ ṣe sí? Ó ti start.
Ìyàtọ̀ láàrin ọkùnrin àti obìnrin nìyẹn.
Oh, that's true. Tí bá mọ̀ tìgbà tí mo ti wà níbà, it's over an hour tí mo ti dúró sí bíbá, not even roadside mechanic, mi rí ìkankan nu wọn.
Ẹ̀wọ̀n wellness tó bá ti ṣe báyìí.
Oh.
Láti fọwọ́ kan rí plug ní tó bá ṣe, ẹ máa fọwọ́ gbá orí àwọn plug sí báyìí. Ẹ ó máa ṣiṣẹ́.
Okay. All right. Thank you so much. I really appreciate it. Ẹ ṣé gan.
Yeah, all right.
Thank you so much. Hey, excuse me. Uncle, ẹ má bínú, má bínú. Ṣé mo lè mọ̀ yín jù báyìí lọ?
That's true. I'm Dapo.
Tọ́lá ni lórúkọ mi.
So nice meeting you.
Same here, thank you.
Sorry, ṣé mo lè get contact?
Fine. My phone is off right now, but let me give you my card. You can call me anytime.
Okay. Okay, sure I will.
All right.
Thank you.
Yeah.
Yeah. Tọ́lá, ah, kí ló ṣẹlẹ̀? Ah, sorry. Ẹ bọ̀, ṣé káyẹn fún ẹ ní any sign pé bóyá nǹkan kan ṣe tẹ́lẹ̀ ni? Báwo ni káà ṣe break down mọ́ ẹ lọ́wọ́ tó mọ̀? Ṣé kò fún ẹ ní sign kankan tẹ́lẹ̀ ni? Because mo mọ̀ ẹ́. Ah, èyà. Ṣé wọ́n ti wá ń sọ̀rọ̀ ńlẹ̀ ní báyìí?
Ìwọ ọmọkùnrin, mo sọ fún ẹ pé kò fi ìyàwó mi sílẹ̀, o ò gbọ́. Ṣé ànímọ́ ni? Ṣé wàhálà wà ń bẹ̀ ni? Fi ìyàwó oníyàwó sílẹ̀.
Tọ́lá, ṣé ọkùnrin wà bẹ́ẹ̀ pẹ̀lú ẹ ni?
Ọkọ ẹ ló sọ̀rọ̀, ọkọ ẹ ọgọ́ ló sọ̀rọ̀, sórí ẹ ò pé ni, ó fẹ́ sọ pé o ò gbóhùn mi ni.
Tọ́lá, mo ní ọkùnrin wà bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀, ó sọ fún mi pé kíní ọkùnrin wà bẹ́ẹ̀, mo ń gbóhùn ọkùnrin. Ah! So, no, Tọ́lá, nǹkan tí wọ́n fẹ́ ṣe lélẹ̀, ìwọ fi lé ọkùnrin kan sílẹ̀, ó gbálé ọkùnrin mi lọ. Oh. Ah, ọdẹ ló pè mí àbí? Èmi tí mò ń gbọ́ voice ọkùnrin ibi tí wọ́n wà ẹ̀, tí mò ń gbọ́ voice ọkùnrin. Ok, kò sí wàhálà, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Thank you. Oh fuck.
Ọdẹ òṣì, ẹni tó rí òkú. Má yẹ kí n tàn ẹ́ sórí bóyá wà yìí, àwọn ọkùnrin tó ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ tí wọ́n sọ fún ẹ pé kó má fẹ́ mi ẹ̀, ẹlẹ́tàn ni wọ́n o. Òun gbọ́ kan tí mo sọ fún ẹ, kò sí ẹni tó máa sọ pé kí n má fẹ́ o. Gba nǹkan tí mo sọ fún ẹ, kò sí onítọ̀hún tó máa ní kí n má fẹ́ ẹ. O ò lè fìfẹ́ mi àti ìfẹ́ tí mo ní sí ẹ kó fi wí àwọn yẹn o. Má dá wọn lóhùn o. O ò lè gbọ́ nǹkan tó ń sọ rárá. Tó bá gbọ́ nǹkan tó ń sọ, wọ́n fẹ́ ṣí ẹ lọ́nà ni. Kàkà kí àkèrè kó má dùn bẹ̀, tapá titan ẹ̀ máa yànà lọ sí ni. Ikú nìkan ló lè báṣọ lọ́rùn ewúrẹ́. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ yẹn, má dán o, má gbọ́ nǹkan tó ń sọ o.
Dúró dọ̀la mi, ó lè fọkàn ara ẹ̀ balẹ̀. Èmi náà mọ̀ wípé ìfẹ́ ẹ̀tàn ni gbogbo wọn ní sí mi. Mo mọ̀ wípé ìwọ nìkan, ìwọ nìkan ṣoṣo báyìí ló ní ìfẹ́ tó tó sí mi.
Ìwọ náà mọ̀.
Ó yẹ kó gbẹ̀rí mi jẹ́.
Ó ń jẹ́ wọn tó yà mí lẹ́nu náà. Wọ́n ń fún mi ní wàhálà púpọ̀ jù lórí ẹ̀. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà.
Wo ọkọ mi, fọkàn ẹ̀ balẹ̀, ṣó ti gbọ́?
Kí n fọkàn mi balẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò kúrò báyìí, ó lálábàápẹ́, ṣó ti gbọ́?
Àǹtí mi, so ọ̀rọ̀ tó tó bàtàbàtà báyìí lẹ́bùn mọ́ra. Mi tí ẹ mọ nǹkan tẹ́yìn fọ̀rọ̀ yẹn pè. Ọmọ ń sọ fún yín pé nǹkan kan ń bá òun láṣepọ̀ lójú oorun, ẹ̀dẹ̀ wá jókòó ẹ̀ á káwọ́ gbéra.
Kò rí bẹ́ẹ̀. Sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó kọ́kọ́ ṣàlàyé fún mi pé ah, mọ́mí òun máa ń láwọn àlá kan ẹ̀yìn bíi pé kóun máa báyàn máa lájọṣepọ̀ lójú oorun. Èmi rò pé bóyá ṣùgbọ́n naturally èèyàn ń lálàá tó yẹ pé èèyàn tó ti kú, sometimes you see them in your dreams. Ìgbà míì wà tó yẹ pé wà kàn déédéé bẹ́ẹ̀ lómi pàdé tẹ́jọ́ wọn máa ṣe oríṣiríṣi. Èmi fẹ́ pé àwọn natural things yẹn ló ń ṣẹlẹ̀ ni. Gbogbo tó wá yá, mo wá rí pé ó ń lè sí. Ṣé wá rí lọ́wọ́ ta wá wà yìí, ó ti wá lè tán pátápátá. Nígbà tó máa fi dílé ní tó bá rí àmì torí nígbà tí wọ́n bá lò tán lójú àlá, àtún wá rí àmì ẹ̀ lójú ayé ní ara ẹ̀ báyìí. Bí mo ṣe ní pé kí n sáré pè ẹ́ nìyẹn. Ṣó tó wá rí sórí ọkọ ẹ̀ tó fẹ́ ìyẹn Túndé, ìyẹn ti máa sọ wípé èèyàn kan máa sọ wípé kóun fi ìyàwó òun sílẹ̀, kóun fi ìyàwó òun sílẹ̀, bí ìgbà tó jẹ́ pé bóyá ó ní boyfriend kan síbì kan tó tún wá bá lájọṣepọ̀, kó yí ẹ.
Ṣé ibi tọ́rọ̀ bá ti rí báyìí gẹ́gẹ́ bí abiyamọ, kò ṣeé dúró wò. Bó jẹ́ ilé aláàfáà ni o, bó jẹ́ ilé ọlọ́sàn yìí ni o, bó jẹ́ ṣọ́ọ̀ṣì ni o, èèyàn máa sáré dédé tí wàá jókòó ẹ tí ń wò níran jù.
Ṣé àdúrà náà ni mi ò wá mọ̀ gbà náà ni a ṣáà ń gbàdúrà yìí. Ṣé àwọn ọmọ tó yẹ pé láti kékeré mi ò gbé wọn dìgbàdìgbà lọ lé aláwo, mi ò gbé wọn lọ sílé oníṣègùn, mi ò gbé wọn lọ síbi kankan pé bóyá kára wọn lè yá tàbí kán wà òkè, ṣé nígbà tó wá dàgbà ni màá ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri lórí ọmọ? Abirú àgbákò wo lélẹ́yìí kẹ̀?
Kì í ṣe pàdúrà ọ̀rọ̀ àǹtí mi, nǹkan tèmi ń jẹ́ kó yé yín ni pé bí nǹkan bá ṣe gbà La ṣe máa ń ṣe.
Ká tún lọ bá àwọn tó tún máa dúrà gbà ju tiwa lọ.
Àwọn tó tún bá tún jù wá lọ náà la máa sáré lọ bá.
Àmọ́ ṣá, mo fẹ́ travel. Ó dẹ̀ ṣe pàtàkì náà. Ó mọ ohun tó máa ṣe. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ yìí wẹ́lọ̀, ká má ku ẹnu rárá. Bóyá a lè réèyàn tó jẹ́ pé bóyá wọ́n lè rí ibi tó máa mú wa lọ tàbí tó máa tọ́ka sí fún wa, tó máa fún wa ní solution to this problem, because ó ti sú mi, èmi ò mọ ibì kankan. Ibi tẹ́ bá wà rí, ibikíbi tí mo bá wà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ pè mí, máa dé bá yín bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi náà dẹ̀ ní dákẹ́.
Ẹ má worry, ṣe mọ̀ pé nǹkan tó bá ti ń ṣe ọmọ yín náà, ọmọ tẹ bá bí, ọmọ tèmi náà ni, but èmi mọ̀ pé tá bá máa bẹ̀rẹ̀ sí gbogbo ìrìn yẹn, ọmọ yẹn máa wà òkè kó ti gbádùn. Ẹ tètè lọ síbẹ̀ yẹn torí bẹ̀ yẹn important. Ṣe gbọ́, èmi ti fẹ́ máa lọ.
Tí bá gbọ́ orúkọ mi lẹ́nu ẹ, kì í ṣẹ́jú ẹ̀. Àwọn ọ̀rẹ́ mi ti sọ fún mi tẹ́lẹ̀ pàṣẹwò nìyẹn. Wọ́n sọ pé ní nọ́ọ̀bì nìyẹn.
Túndé!
Bọ̀ nísìn mo fojú ara mi rí. Sórí tí n bá rí ẹ nínú mọ́tò mi, tí n bá rí ẹ nínú mọ́tò mi, you just try it, try it.
Please, okay, I'm sorry. Túndé, I'm sorry, please. Túndé! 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 Túndé, please! Túndé! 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 Oh, God! Oh, Túndé! Oh, God! Oh, Túndé! Túndé! Oh, God!
What is it? Talk to me.
Oh, my boyfriend just dumped me.
Is that why you are crying?
Yes. Ó ṣe kọ́kọ́ fún. Ẹjọ́ wá sí bí báyìí ni ó ṣe kúrò bí báyìí sí ni. Ó ní òun gbé èèyàn kan sọ pé kò fi ìyàwó sílẹ̀. I don't know, mi mọ nǹkan tí mo ṣe.
It's alright. Let's go. I'll take you. Just let's go. Sorry, it's alright.
Mi ṣe kọ́kọ́ fún.
It's okay.
I didn't do nothing.
Ó sì tó.
Oh my God.
See, I'm a sort out.
Tunde just left me here.
Don't worry now.
Ó fi sílẹ̀ síbí báyìí.
I'll take you home.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Alàgbà, kò jù bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n ìyá wọn gan fúnra ò sí around. Ó dẹ̀ ti hand over everything lé mi lọ́wọ́, bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa gbà mí tójú òní tì mí.
Arábìnrin, ọkọ ọ̀run ló ń da arábìnrin yẹn láàmú. Kódà ó tún ní èmèrè ẹgbẹ́ ẹlẹ́gbẹ́. Àwọn èmèrè kan wà, èmèrè omi. Àwọn kan wà, èmèrè aginjù. Àwọn kan wà, èmèrè oríta mẹ́ta. Àwọn kan wà tí ní omi òkun, àwọn náà máa ń pè ní ọmọ Yemọja. Ṣe rí àwọn ẹ̀mí búburú tọ́lọ́run lé kọ pẹ̀lú áńgẹ́lì èṣù lóde ọ̀run, àwọn ni wọ́n á bẹ̀rẹ̀ sí kó sínú ọmọ ènìyàn, ló ń dà àwọn ọmọ wa láàmú.
Ṣé àwọn èmi tó ń bọ́ màǹtí mi lò náà lélẹ́yìí?
Ẹ wo, mo sọ fún yín dáadáa, ẹ tètè múra sí o. Kì í ṣe ohun tá a dé mọ́lé o. Ṣe wá wò ó, ṣé ọmọ arábìnrin yẹn tó lè gbàdúrà?
Ó máa gbà á.
Ó dẹ̀ lè gbàwẹ̀.
Ìyá ẹ̀gbọ́n àbá gbà á.
Ẹ̀yin, ìbéèrè tí mò ń béèrè yìí, ó nídìí tí mo fi ń béèrè ẹ o. Torí pé ṣe rí àwọn ọmọ wa ń sàwa là ń gbèrú pé kọ́ má kú o. Àwọn ò kọ́ kí ọ̀sán má dòru o. Ẹ̀yin lè máa wá mójútó. Torí pé ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn ní kíákíá. Kódà tó bẹ̀rẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ mú débi. Ó ṣe é ṣe kẹ́ mú débi lálẹ́ yìí tàbí kẹ́ mú débi láàárọ̀ làkùtù. Kí n lè gbàdúrà fún kó tó di pé ó bẹ̀rẹ̀ àwẹ̀ yìí. Tó bá wá gba àdúrà yìí tó bẹ̀rẹ̀ àwẹ̀, tó bá di ọjọ́ kẹta lẹ máa mú wá gbogbo àwọn nǹkan tẹ́ ká lọ rà, àwa lọ rà á la máa lọ fi ṣe ẹ̀ fún lágìjù. Torí àwọn ẹ̀mí burúkú la fẹ́ lé jáde, a gbọ́dọ̀ ṣe láìka ibi táwọn ènìyàn wà. A gbọ́dọ̀ lọ ṣe lágìjù láti rán ẹ̀mí èṣù yẹn jáde kó lára ẹ̀, láti lè pín òun àti ọkọ ọ̀run yẹn níyà. Tó bá wá parí,
Ọjọ́ tó bá máa parí yẹn ló máa wá la máa lọ ṣe àwọn iṣẹ́ yẹn fún. Tá a bá ti ṣe ogun iṣẹ́ yẹn, ogun yẹn ṣẹ́ ẹ̀ ní gbúrò ẹ̀ mọ́.
Màá dúpẹ́, màá dúpẹ́. Ẹ ṣé, alàgbà.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù,
Àmín.
ní agbára ẹ̀jẹ̀ Jésù, Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run gbogbo ẹran ara, adúpẹ́ aláàyàn ológo.
Àmín. Mímọ́. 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 Àmín. Kábíyèsí.
Ohun tó sọ fún wa ni pé ẹnikẹ́ni tá a dá láwòrán èèyàn tó bá bá ẹran kó dàpọ̀, oníkúkú ló máa kú.
Imagine now, pẹ̀lú gbogbo meeting tí
Ẹ ṣé, alàgbà.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù,
Àmín.
ní agbára ẹ̀jẹ̀ Jésù, Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run gbogbo ẹran ara, adúpẹ́ aláàyàn ológo.
Àmín. Mímọ́. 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 Àmín. Kábíyèsí.
Ohun tó sọ fún wa ni pé ẹnikẹ́ni tá a dá láwòrán èèyàn tó bá bá ẹran kó dàpọ̀, oníkúkú ló máa kú.
Imagine now, pẹ̀lú gbogbo meeting tí mo bá wọn ṣe, ṣé ni mo láti máa bẹ̀ wọ́n pé kán tiẹ̀ fún wa ní 50% upfront ká fi bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀. Bọ̀bọ́ yẹn ní láéláé, pé 30% lòún lè fún mi, pé as a matter of fact, òun tún ní 10% mo máa gbà nínú ẹ̀, make it 40%. So ó máa gba 10%, á fáwọn ní 30%, because mi mọ tí wọ́n ṣe ń deal báyẹn. Ó kì í nígbà tó bá fún wa ní 30% yẹn sìn, ṣé ó lè parí iṣẹ́ yẹn ládùúgbò owó tó fẹ́ fi ṣiṣẹ́?
Ó sú mi o. Àwọn ibi kan tí mi kàn rí nípa àwọn pípọ̀ yìí, ó dà pé wọ́n kàn fẹ́ máa mú wa ní mú ọ̀bọ ni o. Ọlọ́run bàbá dẹ̀ ti gbà fún wa, àgọ́ra wa nìyẹn. A ní láti gba orúkọ bẹ́ẹ̀ fún wọn. Ọ̀gbárájò olówó onílé wo onílé ní òní gbà fún.
Ọlọ́run wọn náà wọ́n gbogbo àwọn èèyàn tó yẹ máa ti fi sípò owó pé kọ́kọ́ máa sign owó fún yàn, ọmọ àpò ara wọn ni wọ́n máa ń dù, and it's so bad in business, too bad.
Wọ́n sì mọ́ ìwọ̀n àdìgbọ́n.
Secretary Bọ́lá. Sọ pé mi ò sí lọ́fíìsì.
Hello.
Hello, sweetie. What's up?
Bọ́lá ló ń sọ̀rọ̀. Secretary, bẹ́ẹ̀ ni mà.
Túndé ńkọ́?
Wọ́n ò sí lára, ọwọ́ mi ní fóònù wọn wà. Wọn ò rí ní ìsọ̀bì tán lọ fún mi bọ̀, wọ́n kàn ní pé àwọn fẹ́ dé ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn kan.
Ok, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Ṣorí tí Túndé bá ti dé, sọ fún pé mo ní kó pè mí padà sí, ṣó ti gbọ́?
Ok, màá jíṣẹ́ fún wọn tán bá ti dé. Alright. Ok, alright, ó dàbọ̀ mà. Wọ́n ní pé tẹ bá ti dé pé kẹ́ pa wọn.
Olódùn ni ẹ. Mo ní kókó sọ fún yẹn pé mi ò sí lọ́fíìsì mọ́, mi ò gbé, mi ò ṣiṣẹ́ ní tìǹbì báyìí mọ́. Sọ fún pé mo ti kó mi.
Ẹ má bínú sà.
Máa mú fóònù yẹn lọ, máa mú lọ, mo fẹ́ pẹ̀lú nọ́mbà everything tó wà lẹ́mu fún ẹ. What kind of rubbish is that?
Báwo ló ṣe máa ṣe báyìí? Ta ni ẹni tó pè ẹ́?
Ọmọ Tọ́lá yẹn ni náà.
Ìyàwó ẹ̀?
Ìyàwó ta ni?
Kí ló wá dé tó fi nǹkan máa ní pé ó sì ní?
Ah, ṣé mi ti sọ fún yín pé mi fẹ́ ní anything láti ṣe pẹ̀lú lady yẹn mọ́ ni?
Báwo lè yẹn ṣe máa ṣe báyìí? Báwo lè ṣe máa ṣe báyìí? Ó dẹ̀ mọ̀ pé ọmọ yìí ó ní little problem tó lẹ̀ kó máa dùn ọmọ yìí nínú ló wá ń ṣe nǹkan báyìí fún ọmọ yìí. Ó ní ìdìbò nǹkan mi rárá. Kí ló dé?
Dúró náà, ṣé ìwọ ló fẹ́ bá mi tó lé mi? Obìnrin tí mo fẹ́ fẹ́ sílé, ṣé ìwọ ló fẹ́ bá mi fẹ́? And besides, mi ò ní ìdánmọ tó ní problem nínú life mi. Mi ò ní ìdẹ. Àwọn ọmọ tí wọ́n ti wà established, àwọn ọmọ gidi, àwọn ọmọ tó jẹ́ wípé tó bá ká wọn mọ́bì kan bá nǹkan tó bá bá ń bẹ̀ náà ló máa bá ń bẹ̀. Someone like that, kò sí ọmọ yẹn o lè ka mọ́ kọ́nà. I don't need that kind of a lady in my life, please. Mi need it.
Ọbẹ̀ tó ti jiná ló fẹ́ máa jẹ́ ń tiẹ̀.
Ṣé business tá à ń discuss ló fẹ́ discuss àbí ọ̀rọ̀ obìnrin?
Ó ń bá ẹ lọ anyway, jẹ́ ká conclude ọ̀rọ̀ wa.
So kí ló ní ká ṣe báyìí?
Ọmọ kan tẹ̀mí decide nsìn tá a lè ṣe nípa ọ̀rọ̀ yìí. Sórí owó 40% tó fẹ́ fún wa yẹn, jẹ́ ká gbà ìyẹn wà lọ́wọ́ wa.
Okay.
So tó bá san balance, la máa tún release owó títí ẹ̀ fún.
Yeah, right. So láti gbówó yẹn lọ́wọ́ ẹ̀ káà fún yẹn àbẹ̀rẹ̀ ṣe lọ.
Bẹ́ẹ̀ ni, ní balance.
Tó bá dẹ̀ ti fún wa ní balance wọn, ká lè sanwó ẹ̀.
Irú ẹ̀fọ́ tó bá mi ṣe ní last time yẹn, àwọn ẹ̀fọ́ ẹlẹ́mìí méje yẹn.
Yeah.
Ṣorí eléyìí tí màá sè fún ilé ni, oh my God, ó tún máa wá le jù ìtò jẹ lọ́jọ́ yẹn.
Are you for real?
Yeah.
Ó wá sọ wípé mi ò ní kó iṣu wá sílé yìí.
Ìyẹn ti di dandan.
Mi ò lè wé láti kó iṣu wá.
Èmi gan ò lè wait.
No, sọ fún mi ìjọ, ṣé màálù, wíwọ̀n àwọn bíi màálù, ṣáwọn màálù ní ké àwọn because oh,
Àwọn tẹ́yìn lè gba ike dáadáa tó tóbi.
tó gbá ké dáadáa.
Túndé! Túndé! Kí ni ìtumọ̀ gbogbo rubbish tẹ̀ ṣe? So nǹkan tó ń ṣe lélẹ́yìí tí mo ti ń pè ẹ́ láti ọjọ́ yìí tí ò gbé kọ́ mi, tí ó ti máa pè tí máa gbé fún fáwọn secretaries ẹ̀ tó máa ní kọ́nà receive calls mi. Ẹ́
Bá mi sọ̀rọ̀ ṣàkàṣàkà nínú ilé ọkọ mi.
Oh, baby, come on.
No, easy.
Why are you say ọkọ ẹ? Ṣé
Ilé ọkọ mi.
Wọ́n fi sílẹ̀.
Ọkọ ẹ? Wọ́n pẹ́ Túndé tèmi ní ọkọ ẹ. I think you're joking. You're a joke. Túndé, owó mi ní explanation. What's the meaning of this?
And kí ló tó ń gbó bí ajá? Kí ló ń ṣe ń bí?
Why won't I shout? Why? Mo ti ń pè for the past 3 weeks ọ̀gbọ́kọ̀ mi and you're telling me not to shout? Mo ń gbọ́ bí ẹ̀jẹ̀, you walking me out of your house.
Wọ́n ní kẹ́ bọ́ síta.
Túndé, you walking me out.
Ó ní o bọ́ síta, ẹ pàṣẹ fíjà lọ.
Sórí mi fẹ́ kó sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ó dẹ̀ ti di ó dẹ̀ mọ́.
Ṣé tí ń dùn ẹ̀? Ó ní kó bọ́ síta.
Kí bínú, please just ilé òkè ṣàwọn ọmọ ní kí ní please just.
Leave me alone! Leave me alone!
Wọ́n ní kó bọ́ síta. Ṣé tí ń dùn ẹ̀ ni? Are you daft?
Ṣé ọmọ kan tó ṣẹlẹ̀ mi ò bá ti tiẹ̀ wá síbí báyìí?
Okay.
Mi ní time fún ẹ. Túndé, nǹkan tó fẹ́ ṣe fún mi lélẹ́yìn.
Kì í bínú o.
Shut up! Don't tell me that! Túndé, you're gonna regret this. Oh my, regret nǹkan tó ṣe fún mi. Leave me alone! Leave me alone! Túndé, you're gonna regret this. God will punish you. So this is what you wanna do to me. Nǹkan tó fẹ́ ṣe fún mi lélẹ́yìn. Túndé, nǹkan tó fẹ́ ṣe fún mi lélẹ́yìn. Oh God!
Kí sọmọ ní wànù ẹ, kí sọmọ ní pàlàpàlà, kí sàwọn ọmọ.
What you wanna do to me?
Wọ́n ní kó bọ́ síta, bọ́ síta.
Idiot. Look at just look at her. So you dumping me for this idiot. You dumping me for this today. Oh, today I regret it. Leave me alone. Leave me alone.
Bọ́ síta, asunkún lọ́jọ́ orí. Ṣé o ti ní sìn? You see? Àti kò fanlẹ̀, ifá ti ń ṣe, so gbogbo ìranù tó ti ń ṣe all this while ni.
Rárá, sórí lédè tó ń wò yẹn, ìgbà tí mi tí wà òkè ni mò ń fẹ́. I'm a changed person now.
How do you want me to believe you?
Mo ti change, mi kì í ṣe irú nǹkan báyẹn mọ́. Mi ò lè fẹ́ irú ọmọ báyẹn, ò lè rí irú ìwà pálapàla báyẹn lọ́wọ́ mi mọ́.
Ah, Jesus.
I'm sorry.
Are you sure you change?
Yeah, I'm changed man. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ torí Ọlọ́run. O ò lè rí irú ọmọ báyẹn pẹ̀lú mi mọ́. I'm sorry.
Kí ni mo ṣe fún Túndé? Ṣé nǹkan tí Túndé fẹ́ ṣe fún mi ilé ìwọ náà? Ah.
Tọ́lá. Tọ́lá.
Túndé, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Ó lè jọ.
Má bínú, èmi náà nífẹ̀ẹ́, mi tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo nífẹ̀ẹ́.
Túndé, miss you.
Miss you too.
Kí ni wàá fẹ́ tó bẹ̀ sọ báyẹn sí? Kí wọ́n tiẹ̀ máa bẹ̀ sọ̀rọ̀ kó má máa gbọ́ ẹ. Á ló ti tó, á ló ti tó. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn nǹkan tí ò ṣẹlẹ̀ nílùú ibòmí o.
Ìwà ayé mi ló dé báyìí. Ṣé nǹkan tí Túndé ń ṣe fún mi ṣó dáa? Kí ni mo ṣe fún Túndé? Ṣó dáa báyìí mọ́ mi?
A ní kó mẹ́nu kúrò lọ́rọ̀ Túndé. Ah ah. Kí ló dé? Ṣé Túndé jẹ́ Ọlọ́run ọba ni? Mo ń béèrè lọ́nìí, ṣé Túndé ṣé ó jẹ́ Ọlọ́run ọba ni? Ṣé òun lọ́lọ́run ọba tó dá ẹ ni? Ẹ ìkan sì ń já ràn ìrànyìn nílẹ̀ àti ìmú yẹn kò tán. Òun sọ pé ẹ wo bí Túndé ṣe ṣe mí, ẹ wo bí Túndé ṣe ṣe. Tọ́lọ́run bá ní pé bí Túndé ṣe fẹ́ ṣọ̀nà títí ẹ̀ nìyẹn, kí Túndé ṣọ̀nà títí ẹ̀, fi Túndé lẹ̀ kó máa bá títí ẹ̀ lọ́bẹ̀, kó máa ṣe bọ́lọ́run ṣe rán.
Mọ́mí, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Níbo ló ti lè bẹ̀rẹ̀? Anywhere ló ti lè bẹ̀rẹ̀. Tó bá bẹ̀rẹ̀, wá bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé lórí ìdúró náà ni o tún bẹ̀rẹ̀ náà nìyẹn. Kò síbi tẹ́yàn wà tẹ́yàn ò ti lè bẹ̀rẹ̀ sí ní pick up pieces ẹ̀. Ah, ṣé ó wájọ́ lọ́run ọba ni? Ẹ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́. Ẹ̀lẹ́ o. Láti bọ̀.
Tọ́lá ní ìbẹ̀rẹ̀.
Dàpọ̀, báwo ni?
Okay.
Sit down. Jókòó, jókòó. Ah, ah, ó sọ fún mi pé ó ń bọ̀.
Mo ti try nọ́mbà yẹn láti àárọ̀ títí títí kò lọ. Bó mo ṣe ń kọjá ǹsìn ni mo ṣe ní kí n yà mí báyìí kí n check ẹ̀.
Okay, meet my mom.
Àṣàlàfíà ni.
Ẹ mú ọkì mọ́.
Ẹ̀lẹ́ ẹ̀lẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́.
Mọ́mì, tẹ bá rántí ọjọ́ kan tí mọ́tò mi break down tí mo pè yín, tí mo sọ fún yín pé bọ̀bọ́ kan ló help me.
Oh, Angel! Ah, mo rántí áńgẹ́lì ọjọ́ yẹn rè. Ah, ṣé dáadáa ni? Ah, ẹ má dọ̀wọ́ látẹ̀lẹ̀, má dọ̀wọ́ látẹ̀lẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta. Ẹ dẹ̀ ṣe wọn ọjọ́, mo dúpẹ́. Èmi gan ni, ah, kí ló dé tó tiẹ̀ wá ẹni tó rẹ̀ pẹ́ bẹ́yẹn? Kí ló dé tó wà mú wálé ká tiẹ̀ ṣe wọ́n lálejò? Ó ní pé ẹ ti lọ, ẹ ṣé, mo dúpẹ́ ọjọ́.
Dàpọ̀, kí ni kí n offer ẹ?
No, kò yẹn unnecessary for now. Kí ló ṣojú ẹ?
I'm okay.
Are you sure?
Mo kàn sick díẹ̀ ni.
Ẹ ó rẹ̀ díẹ̀.
Sick? Àwọn nǹkan wo ló ti lò?
Mo ti lo oògùn ṣùgbọ́n.
Bíi?
Mo ti lo anti-malaria ṣùgbọ́n.
Anti-malaria.
Ó lo paracetamol náà.
Paracetamol. Èmi ò bá suggest pé ká jáde lọ, ká lọ complain. Bí wọ́n lè ju one or two things fún yín láti lò.
Ó Dàpọ̀, mi ò sí mood láti jáde ṣùgbọ́n please.
Èwo ni? No, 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 okay. Ah, tẹ bá jáde nsìn, tẹ lọ sí one or two places lóòótọ́, tára ẹ bá túyáyá túyáyá, you should be fine. Ẹ wà òkè, bóyá tẹ máa lọ rí dókítà ni, bóyá tó bá tún rí ẹ tó tún ní pèkè nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe, wàá tún wà òkè jù báyìí lọ.
Ẹ kà wá ní mi feel like.
Wo, tẹ bá jáde, tẹ bá jọ jáde, ibi tẹ ti ń ṣeré káàkiri, àárẹ̀ àtúntún yáyá, ẹ ò ní máa ronú tí Túndé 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 yìí mọ́. Ah, ṣé o mọ̀ pé tọ́mọ kan bá ń sunkún, èèyàn kan náà ló tún máa ń bẹ̀ ni? Ẹ ṣé you understand? Ẹ ṣe ṣeré lọ, èmi àbáyé ṣe oúnjẹ sílẹ̀, tẹ bá máa fi dé, oúnjẹ àti ready. Ṣeré lọ, ṣùgbọ́n ọkọ rẹ ṣe kọ. Ẹ ó máa jáde. Ẹ kẹ máa pẹ́ kí tó wá dé ni, ẹ má fojú tèmi sọ́nà. Ẹ jáde.
All right, Dàpọ̀, just for me time kì í change, okay? Yeah. Pẹ̀lẹ́, kí ni kí n fún ẹ?
Má worry sẹ́.
Ọmọ olùkọ́ wa ní ẹ̀yìn o.
Ọmọ Lagos State náà ni, ọmọ Ẹ̀pẹ́ ni.
Ah, ah, that's very nice. Ọ̀nà yín ò tiẹ̀ jìn rárá, ìtòsílẹ̀ wà. Ọ̀gá mi ìdẹ̀wà mórí kí lè yín o.
Ẹ̀yà.
Wow, Dàpọ̀. Ó ṣé gan. Thank you so much. Wow, Dàpọ̀, ó ṣé gan. Thank you so much for today. In fact, mo really enjoy trip ah. Mo enjoy gbogbo ibi tó gbé mi lọ. Ó ṣé gan.
Tọ́lání, o ò tí múnú mi dùn náà. Nǹkan tí mo ṣe ń bẹ́ ẹ sọ náà ò tí ì fún mi lésì gidi.
Dàpọ̀, ó tún padà sẹ́yìn ni. Ṣórí mo ti sọ fún ẹ, láàárín èmi àti ẹ, ọ̀rẹ́ ọ̀rẹ́ ni wá. Kò sí nǹkan mi. Mi ò lè fẹ́ ẹ torí mo ti ní fiancé tèmi, mo ti ní ẹni tèmi fẹ́ fẹ́. Ṣó ti gbọ́? Jẹ́ ká rọra fi mọ́ nípò ọ̀rẹ́ sọ̀rẹ́ ìdájọ́ wa.
Èmi ò ní. Fine, mi ì argue rẹ̀. Wọ̀ pẹ̀lú ẹ̀ náà wò mọ̀ nǹkan tọ́lọ́run fẹ́ ṣe ní life àwọn méjèèjì. Bí Ọlọ́run fẹ́ jẹ́ kí èmi jẹ iyọ̀ ní life ẹ̀, kó wọ́n jẹ oyin nínú life mi, ò lè sọ. Just give me little chance kí n kàn prove ara mi.
Dàpọ̀, ṣórí gbogbo nǹkan tó ń sọ, gbogbo ẹ̀ pátápátá òun ló yé mi. Àmọ́ ibì kan náà ni mo ṣe máa tẹnu mọ́. Èmi ti ní ọkọ tèmi tí mo fẹ́ fẹ́, mo dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run, Ọlọ́run á pèsè ìyàwó tiẹ̀ náà fún ẹ. Ṣó ti gbọ́? Àmọ́ ṣórí ọ̀rẹ́ lèmi àti ẹ. Ṣó ti gbọ́?
So nǹkan tó máa sọ náà ni. All right.
Ó ṣé, ó ṣé gan. Thank you so much. Ó ṣé, ṣó ti gbọ́. Bye bye.
What's up, baby? Ọ̀rẹ́ mi, jọ má bínú torí Ọlọ́run ibi mo ti ẹ̀ dá ẹ dúró sórí nǹkan tó mo fi ń kó wálé ní gangan ni pé torí ìyàwó mi ni, ìyàwó mi tí mo fẹ́ fẹ́ sí lélẹ̀. That's my friend.
Ẹ káàsán.
Hi.
Ẹ kújọ́ mẹ́ta.
Sórí ọ̀rẹ́ mi tímọ́tímọ́ nìyẹn, business partner mi ni, àjọ ń ṣe gbogbo nǹkan pọ̀ ni. Sórí tó bá ti ṣe mí, ó ti ṣe, tó bá dẹ̀ ti ṣe, ó ti ṣe mí. Ọ̀rẹ́ ìyàwó mi nìyẹn. So you guys should just Ẹ enjoy ara yín.
Ẹ kújọ́ mẹ́ta. Iṣẹ́ ń kọ́?
Everything fine. O serious o, kí ló fẹ́ fi lè ṣe?
Ìyàwó tó fẹ́ fẹ́ nìyàwó.
Ìyàwó rẹ̀ o ò tí ì rí àwọn fẹ́. Báwo ló yẹ ṣe báyìí? Èèyàn burúkú ni ẹ o. Ibo ló fi Tọ́lá ní sí tí wàá lọ gbé ilé ìdí tó ní o ti rí ìyàwó tó fẹ́ fẹ́?
Sọ fẹ́ pé mi ò fẹ́ Tọ́lá ni mọ́.
Kò lè possible.
Kí ló ṣẹlẹ̀?
Ah, gbogbo yóò ṣe yàn gidi o. Ṣe tẹ́ pé ọmọ yẹn ń sìn láàlébù lára ń sìn lórí ìṣòro kan tó ṣe yìí. Ìgbà tó rí ilé ìsìn ilé kí ló bí ìwà kó lè wà lára ilé kan tó fẹ́ fẹ́?
Eléyìí ò lè ní àlébù kọ̀ọ̀kan, kò sí kan tó jẹ́ àlébù. Ìwọ náà rí tó máa ń ṣe sẹ́ẹ̀tì ni.
Sẹ́ẹ̀tì kí ni?
Ó máa ń sọ fún ẹ kó máa rán ojú ẹ sílẹ̀, kó máa mú ọmọ gidi figure eight.
Ẹ̀yin ò ṣe mí. Báwo lẹ fi ṣe àṣẹ ṣáà fífi?
Àwọ̀ òkè òkè, ẹ ṣé gan ni.
Ilé ni ilé ẹ̀, ṣe bó ṣe fẹ́ ṣe ti gbọ́. Wo bí tàwa nǹkan tó bá ṣe fún ẹ pè mí kó fẹjọ́ sùn mí o. Àjọ ń fẹ́ ẹ ní. Ó ti yé, o ò ní problem.
Ẹ ṣé gan ni.
Ó ti yé. Baby, what's up? Kí lórúkọ tiẹ̀ náà?
Kẹ́mi.
Ẹ má kí ló dé bá nìyẹn ṣe báyìí náà? Má máa bèrè orúkọ ẹ, kò yẹ. Ọ̀rẹ́ ìyàwó mi ni eléyìí, kì í ṣe àwọn pàrọ̀ tó máa ń ṣe káàkiri yẹn.
Abẹ́ni lórí nìyẹn, o lè yẹ kó múlẹ̀ àkọjá lórí ẹ. Àṣé mi lè kí ọ̀rẹ́ ìyàwó ẹ.
Ẹ má dá lóhùn jàre.
Kò sí problem, feel free. Wo ifá àti ìwọlé kò lọ ṣe oúnjẹ fún wa.
Kò sí wàhálà, kí lẹ fẹ́ jẹ?
Kò sí problem, ẹni tí wàá ti wà lẹ̀.
Daddy Tóbi, Daddy Tóbi. Ẹ máa bọ̀rẹ̀ yín sọ̀rọ̀, ẹ máa bọ̀rẹ̀ yín sọ ètò ń jẹ́ òdodo ọ̀rọ̀, nítorí pé nǹkan tó bá yẹni ló yẹni o, ó kàn ọ̀rọ̀ yẹdìyẹ tó bá ṣe pé wọ́n ti ní nǹkan tó fẹ́ ṣe nu wọn. Àwọn Yorùbá máa ń sọ pé ẹni tó bá kọ́ níkà tó bá ṣe ìkà yẹn wà lọ́ọ̀ tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ni o, torí mi rò pé nǹkan tẹ́ni tí ì ṣe kò tí ì kọjá pé kíní wọn ò ká ọkùnrin mọ́ lórí tí wọ́n ti ń bára wọn bọ̀ ń sìn. Kò ń ṣọdún kan, kò ń ṣọdún méjì, wọ́n wá dìsìn, wọ́n á nípọn gbọ́rọ̀ kan, wọ́n fẹ́ torí ẹ̀ léyà àwọn wọn. Ẹ mọ̀ pé orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ẹ máa bá wọn sọ̀rọ̀ tó ń jò tọ̀rọ̀ ṣẹ́gun, torí ẹ máa bá wọn sọ̀rọ̀ tọ̀rọ̀.
Mọ́mí Tóbi, ẹ wò, ẹ ṣé gan, mo dúpẹ́, ojú òní tì yín. Màmá rí yín balagbára Ọlọ́run. Ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ Túndé. Mi mọ nǹkan tí mo ṣe fún Túndé, ẹ ṣàánú mi. Ojú òní tì yín. Ẹ bá mi bẹ̀ Túndé gẹ́gẹ́ bí nǹkan tẹ́yin náà sọ, relationship tí ò ń ṣe ọdún kan, tí ò ń ṣe ọdún 2, tí ò ń ṣe ọdún 3, tó wá jẹ́ wípé nídàá ẹ̀ ní Túndé fẹ́ kọjú mi sórun alẹ́. Èdè nítorí tọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀, torí mo mọ̀ pọ̀ rẹ̀ yín ni kò lè kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ó léyàn kan harass òun, mo dẹ̀ ní kó tiẹ̀ jẹ́ kí n mẹ́ni yẹn, kó fẹ́ níyẹn hàn mí. Ìwọ níṣe ló da gbogbo ẹ̀ ságídí. Èdè jọ nítorí Ọlọ́run, ẹ má kojú tì mí.
Tọ́lání, sórí ọ̀rọ̀ ọkọ ẹ̀, ó ti fẹ́ sú èmi gan fúnra mi, because ojoojúmọ́ ni máa ń bá ọkọ ẹ sọ̀rọ̀. Even gangan fúnra ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọkọ ẹ, ọkọ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ mi. You and second, ìwọ fúnra ẹ náà mọ̀ pé mo like ẹ. But sórí ọkọ ẹ yẹn, ó kàn jẹ́ ọkàn tó yẹ pé ó ní agídí etí. Mo dẹ̀ máa ń bá sọ. Even gan ní ọjọ́ mo ṣe lọ sọ́dọ̀ ẹ̀ gan tí mo bá àwọn kan nínú ilé ẹ̀ tó ní ìyàwó nǹkan tó ń fẹ́ ìyàwó àfẹ́sọ́nà òun rèé léyìí o, kíní kan mo á ní à Túndé, báwo ló ń ṣe báyìí? Tọ́lá ní kọ́, ibo ló fi Tọ́lá ní sí? Tó bẹ̀rẹ̀ sí ní bá mi jà ń bẹ̀ pé kò lè possible, kíní kan o, òun ti jẹ̀fọ́ o, òun ti jẹ kíní kan o. Mo ní ọlọ́mọ ẹ̀ka yí ẹ̀ bàjẹ́, èmi ò ṣe alátẹ̀jẹ́ bíi ti tiẹ̀ aṣáàjọbẹ̀ sí ń jọ drag ọ̀rẹ́ yẹn. At the end of the day, mo ṣáà get out sí tèmi. Ọlọ́run àkọ́ àmọ́ ṣe láti lè bá sọ bẹ̀ẹ̀ tí kò ọ̀nà kó kí ìbára ẹbí sí.
Àmì o, kọ́lọ́run yà kọ́ wa mọ̀ ṣe ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi náà mọ̀ wípé ó lágídí, àmọ́ mo mọ̀ wípé tó bá tiẹ̀ ń ṣagídí fún gbogbo èèyàn, kò lè ṣagídí fún yín. Torí ẹ̀ mo ṣe wá bá yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Èmi náà máa ń bá fà pé báwo ló ṣe máa ní òun gbóhùn èèyàn, ó ṣe máa ní òun gbóhùn èèyàn. At least ẹni tó ń wo yìí, àgọ́ mọ̀ pé ọmọ yìí ò lè kò ń rìnrìn ìranù, kò lẹ́ ń ṣe yàmàyàmà bẹ́ẹ̀ yẹn. Àmọ̀ pé yàn kàn tó pé ó like ẹni, ó ṣe máa ní gbà yẹn for now sí máa ní ó rìnrìn ìranù, ìrìn tó ń rí òdà kí ní kan bẹ́ẹ̀ tí Ọlọ́run akọ àmọ́ ṣe ṣáà ní sùúrù. Ọlọ́run àyẹ kó gbọ́ sí wa lẹ́nu, ìwọ náà kó ọ̀nà kó keep ara ẹ̀ táwọn máa fi rí ìyànjú ọ̀rọ̀ yìí.
Ẹ ṣé. Ẹ ṣé.
Because ẹyí díẹ̀ adìyẹ ò lè kó ká dẹ́yìn ẹ̀, so sùúrù náà ló gbà. So
Ẹ ṣe sùúrù, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe sùúrù o,
Ẹ wò mọ́mì Tóbi, ẹ ṣé gan, mo dúpẹ́.
ṣé o gbé mọ́tò àbí ká gbé ẹ dání lọ?
Ẹ mo bá síta, ẹ ṣé gan.
ẹ fọkàn balẹ̀
Ẹ jẹ́ ká máa lọ.
Ẹ ṣé, ẹ ṣé tẹ gbọ́, ẹ ṣé dá.
á sọ̀rọ̀ lórí fóònù.
All right. Ó dàbọ̀. Ó dàbọ̀, mọ́mì Tóbi.
Kí ló ń fi ṣe ẹ̀yàn ọ̀rẹ́ mi?
Ẹ̀yin girls, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣayé sí mi lọ́rùn. Ẹ mú nǹkan sí mi lọ́rùn, ẹ jẹ nǹkan sí mi lọ́rùn, ẹ ṣe gbogbo ayé, ẹ ṣe fàájì, ẹ bá mi náwó yìí, owó yìí ń gùn mí.
Wo ọ̀rẹ́, fàájì tó ìṣe fún wa lánàá yìí wà ń lé ojoojúmọ́ kọ́ lọ́dún mẹ́, eléyìí náà ti wà ókè.
Wo, fi gbogbo yẹn sílẹ̀, tàná ti kọjá, àní tèmi là ń sọ ń pa ẹ̀. Àlówó yìí ń gùn mí, ó wù mí kí n náwó yìí.
Ó ga.
Ọ̀rẹ́ mi, gbéraga ni mo wà bí mo ṣe wà yìí. Bọ̀bọ̀ tí mo mú ń sìn yìí, ẹja tí mo mú lódò, ẹja tó tóbi ni, tó ní weight. Bọ̀bọ̀ yìí, ó ń ṣe kí ni, ó ń ná owó gidi fún mi.
Small boy tó sọ fún mi yẹn.
Tí má sọ fún yín pé bọ̀bọ̀ yẹn má fẹ́ gbé mi ní tòmárì ni.
Ẹ ọ̀rẹ́ mi Afọláṣadé tó sexy gbà síbẹ̀.
Ó ṣe jẹ́ ọ̀rẹ́ mi.
Anyway, èmi ò blame bọ̀bọ̀ yẹn o. Kò easy now. Gbà tó rọ́mọ tó straight, tó everything sọ́rùn, aṣọ tó wọ̀ lásán kó ń dẹ̀rùn lọ́rùn, gbogbo nǹkan ọrùn ẹ ló ń blink. Ó wá sọ pé kó má kú síbẹ̀. Tí ò bá kú síbẹ̀, ọmọ àlè ni.
Kò mọ̀ wípé èmi Fọláṣadé baby, èmi Àṣàǹdì, kò mọ̀ pé mi ò ready fún marriage. Èmi kàn fẹ́ gba nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ní kí n dẹ̀ dánù. Ẹ ṣáwọn bó ṣe ń lọ náà. So nísìn, mo fẹ́ ṣò ẹ̀, mo fẹ́ kó mọ̀ wípé òun ti ń pàdé ọmọ eléyìí tó ń pàdé yìí, òun ṣe mistake pàdé ẹ̀ ni. So máa pè yín, àjọ máa lọ sọ́dọ̀ bọ̀bọ̀ yìí. Gbogbo nǹkan tó wà nílé ẹ̀yìn tó ń jọ́ lójú, tó rò bóyá òun fi ń ṣe pé à ẹ tóbi bá délé òun máa kú fóun, gbogbo ẹ̀ pátápátá ni màá pack. Tí bá pack gbogbo ẹ̀ tán, á wá mọ̀ wípé obìnrin ju obìnrin lọ.
Kò sí wèrè tó bá wọ ẹ̀yìn àwọn agbọ́n wà lẹ́yìn ẹbí fún ni.
Èmi fẹ́ mú idea kan wá.
Kí ló wá fún
Kò possible káyédé gbé mọ́tò kálá fẹ́ lọ kẹ́rù. Wáyé tó ń ṣe lọ sínú ilé as full housewife? Kò jẹ́ kí àwọn ará àdúgbò kí wọ́n mú ẹ̀ kó tó di pé a máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àbí?
Fi gbogbo yẹn sílẹ̀, already àwọn èèyàn ti mọ̀ mí mọ̀. Ẹni tí mo ti ń sunlé ẹ̀, tèmi àti ẹjọ́ ń jáde, so kí ló tún kù? Wo, fi gbogbo yẹn sílẹ̀, gbogbo yẹn ni mo ti ṣe mọ́ṣẹ́. Ẹ wò, ẹ get set, tí má ti pè yín báyìí, kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa jẹ́ mi ni.
Ṣé ò jẹ́rìí ni? Àwọn tó ti dìyàwó ilé pẹ̀lú ẹ̀ nìyẹn, ọ̀rẹ́ mi.
Let's go there. Ó ti tán, ó ti tán, ó ti tán. Ó yá, ẹ mú nǹkan sí mi lọ́rùn, ẹ já nǹkan sára.
Ẹ̀yin girls, ẹ kú fàájì o.
Ẹ ṣé o.
Àwa nìyẹn.
Ṣáadé, báwo ni ṣe wá kù? Alpha.
Ẹ ká sọ̀rọ̀ dáwọ̀.
Kásán ṣàlàfíà jẹ́ wá.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣó mọ̀ wọ́n rí ni?
Ọ̀rẹ́ bọ̀bọ̀ tí mo ń sọ yìí, òun gangan ló ń sọ̀rọ̀ yìí. Anyway, bọ̀dá wẹ̀dà, mo mọ̀ wípé gbogbo nǹkan tá a sọ mí báyìí kò sí ìtẹ́gbọ̀n rárá, gbogbo ẹ̀ lẹ́gbọ́ pátápátá. Ẹ lè parọ́ náà, ẹ nídìí láti ṣe ìkòmí mi. Wọ́n á fẹ́ sọ fún yín wípé tẹ bá ní pé fẹ́ pe ọ̀rẹ́ yín jókòó láti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí fún un. Màá fi nǹkan tí mo fi ń jẹ́ obìnrin, màá fi hàn yín, màá fi ojú yín, màá fi hàn màá bo, màá fi mú yín fún
Afọláṣadé. Jọba mi sọ fún wọn wípé nǹkan tí odó bá dé pé kò kí ń ríta mọ́ o. Gbogbo nǹkan tí wọ́n gbọ́n bí lénìí tí wọ́n má fi lè ṣe ẹnu pẹyẹpẹyẹ tí wọ́n lọ ń sọ. Ha, ha,
Ẹ wo, tí ẹ bá try ẹ lásán, ẹ máa fi ẹnu yín fẹ́ra bí abẹ́rẹ́.
Ṣé ti gbọ́ báyìí?
Ṣadé, mi ò tẹ gbọ́ anything nù, ṣó ti yé yín? Ẹ máa ṣe fàájì yín lọ. Ẹjọ́ yín kọ́, ṣẹ́bi wa ni. Ẹran tó kú lóru ló dẹ́sùn lẹ̀. Tí ó bá yẹ pé ẹni tá bá sọ̀rọ̀, ẹni tá wí fún wọn bá jẹ́ ó gbọ́. Èèyàn tó lè gbọ́dọ̀ lè nǹkan tó fẹ́, nǹkan tó wá lójú ẹ̀ rí ní ọkàn mi. Alájà bẹ́ẹ̀ ní kankan ni.
Èmi kẹ̀ mi rí kankan o.
Sọ́mọ́ dàgbà, jayé ẹ lọ.
Jésù yóò jọba aráyé. Ẹ kéde rẹ̀ ní gbogbo àgbáyé. Ẹ kújọ Jésù àdéwálá ṣẹ́ẹ̀bì ló kankan dúró. Mo ń gbàdá fún àkọọ́lẹ̀ àná. Mo ń gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí fún kò yé mi, ṣùgbọ́n mo rí pé ń ká yín lára, ṣé kò sí?
Pásítọ̀, ẹ wo ọ̀rọ̀ yìí tí wàá tójú sú mi báyìí o, because ọmọ yẹn ń jẹ́ kó yé mi sí pé òun rí ọkọ ọ̀run physically, òun fojú ara òun rí. Èmi dẹ̀ wò pé tó ti di rí nǹkan báyìí, kó má di pé ọmọdé lọ kú mọ́yàn, ìyá rẹ̀ kò sí ilé, èmi náà ló hand over everything lé lọ́wọ́. So òun mú dẹ̀ fẹ́ kẹ́ jọ torí Ọlọ́run, pásítọ̀, bọ́mọdé ò ṣe ní kú mọ́ mi torí Ọlọ́run.
Ó ń rí ọkọ ọ̀run.
Ká ló lóun fojú méjèèjì báyìí rí.
Ẹ ẹ̀dẹ̀ fẹ́ kí ó kú.
Mi ìfẹ́ kó kú.
Ṣé ohun tí mo ní kẹ́ ẹ ṣiṣẹ́ ẹ ti ṣe ni?
Ṣé nípa tàwẹ̀ ó gbé yòó kan, ó ní ìkejì pé ní ṣe òun bákan bákan. Ṣé mo pé àwọn ọmọ yìí ọmọ ayọ̀ ni wọ́n, ìyàwó òfin nǹkan bẹ́ẹ̀ yẹn tọ́ wọn. Ẹ ṣàṣàánú mi torí Ọlọ́run.
Arábìnrin, Bíbélì ní ìgbọràn sàn ju ẹbọ rúrú.
Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Ohun tá a ní kẹ́ ẹ ṣe ò ṣe é. Ẹ wá ní ẹ ó gbààwẹ̀ kan ọmọ bọ̀tá ni. Ọlọ́run ò mà wàdà, bẹ́ẹ̀ ni kò má ré. Tí ẹ bá ń fẹ́ kí ogun ìṣẹ́, àfi kí ẹ lọ lísìn, kí ẹ lọ mú ọmọ ẹ wá nísinsìnyí kíákíákíá. Kò ṣe ohun tá a gbọ́dọ̀ falẹ̀ mọ́ o, torí pé ó ti dojú ogun sìn. Ẹ tètè lọ kíákíá. Jésù ti ṣe láti gbàlà. Ṣé ti gbọ́? Ó yá, ó yá.
Nǹkan tó ṣẹlẹ̀ ní tí máa mọ̀ bí òun ara ẹ̀ máa ó máa gbádùn. Kò lè ní sí wàhálà torí èmi náà ni mo kò fún wọn ní ìyá ìyá wọn sí ilé báyìí.
Orúkọ Jésù.
Pásítọ̀.
Ẹ̀mí wo ni wọ?
Èmi ọkọ Tọ́lá ní ni.
Ọkọ Tọ́lá ní nìwọ. Ìwọ ọkọ Tọ́lá ní. Ìwọ kì í ṣe ọkọ Tọ́lá ní. Ẹ̀mí èṣù ni wọ. Ìwọ ẹ̀mí òkùnkùn. Bíbélì ní kitikiti bàbá ò bá dùn, ó ní káwù tí gbòǹgbò tí gbòǹgbò. Ní orúkọ Jésù, kọ́ra. Ogun ayé kan ní agbára Ọlọ́run. Ìwọ ọkọ Tọ́lá ní ìwọ. Jésù ọmọ Ọlọ́run ayérayé ìlera mi níṣẹ́ tá a bá rí àwọn ẹ̀mí òkùnkùn tó gbéraga tó kúrè ọ̀tọ́rìtì ẹ fi dá kọlù wọn. Ẹ tí mo ẹni tẹ́ bá fà. Já! Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba àwọn ọba, lónìí kí ni dàkòkò àtìmọ́lẹ̀, mo pálàṣẹ oní igi kíkí tí ọba ọba gbìn ọlá òwú tí gbogbo tí gbogbo já já. Ní ìgbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tara ní Jákọ́bù kúrò láti jẹ ènìyàn, Júdà ní pọ̀ rẹ̀, Ísírẹ́lì ní ìjọba rẹ̀, òkú ló sì sá, Jọ́dánì pa sẹ́yìn, àwọn òkè lápò bí àgbò àti àwọn òkè kéékèèké bí ọ̀dà àgùntàn. Kí ló ṣe òkú tó fi sá? Ìwọ Jọ́dánì tó pa sẹ́yìn, ẹ̀yìn òkè lápò bí àgbà kékeré bí ọ̀dà àgùntàn. Wá wọ ẹ̀mí èṣù wọ. Sátánì kò jọba ayé wa, Jésù jọba títí ayé, ó jọba ayé, ó jọba ọ̀run. Jésù, Jésù, ọba mímọ́ jọba ayé, ó jọba ọ̀run.
Àjàre àbúrò mi. A ní gbogbo ẹ gbà sùúrù. Sórí tẹ̀yàn bá wo tàwọn landlord àti àwọn landlady, Ọlọ́run má jẹ́ kẹ́yàn kó kúrò lẹ́kọ̀ọ́ lórí títì wọn. Sí ìsọ̀rọ̀ pé wọ́n ẹ̀ ṣì wà bẹ́ẹ̀, wọ́n fi wọ́n sílẹ̀ tó wẹ̀ bá expire. Nǹkan tẹ́mi kan máa sọ ni pé sórí ilẹ̀ wa yẹn tí wọ́n sì fi sílẹ̀ fún wa, jẹ́ ká ṣáà try. Nǹkan tá a bá lè ṣe síbẹ̀, ṣé yọ̀rọ̀ sá, jẹ́ ká ṣe síbẹ̀ kó má dàbí ìgbà tó jẹ́ pé bóyá àwa náà kàn abandon bẹ́ẹ̀ ni. Bó jẹ́ búlọ́ọ̀kù méjì, bó jẹ́ búlọ́ọ̀kù mẹ́ta, tá a bá ń yọ díẹ̀ díẹ̀, àwọn èèyàn kan ti wà tó ń bá yàn kọ́lé tó yẹ pé kò ń ṣe pé bóyá big deal tó bá débẹ̀ tó bá ní pé oṣooṣù ló máa sanwó. Bó jẹ́ anything tó bá bẹ́ẹ̀ build sórí ẹ̀, kó jẹ́ bungalow ní two bedroom bungalow, it's enough for you, kó sì máa manage bẹ́ẹ̀. Ìwọ ni landlady ara ẹ̀.
Òun ló mọ̀ o. Ẹ má dáná owó mi ò ìdí mi rẹ̀ tí ṣetán àti kúrò nílé. Nǹkan tó bá wùn ló lè ṣe. So tó bá wùn kó gbé mi lọ ilé ẹjọ́, mo wà pẹ̀lú ẹ̀. Irọ́ ni o.
Àwọn tá a ṣe sọ̀rọ̀ wọn tán náà ni. Ìyá bèèjì.
Ìyẹn ìwọ náà.
Madam ṣàlàfíà ìlẹ́dìá ṣàlàfíà ni.
So tí màá bí báyìí sí mi nírìwọ̀ yìí. Ó tó bẹ́ẹ̀ lára ẹ̀.
Tó wà tìyàwó ẹ̀ wá ti wà nílé wọn jáde.
Ó tó bẹ́ẹ̀ lára ẹ̀. Pẹ̀lẹ́, báwo ni? Èyà, báwo ni everything?
Ẹ̀yin náà ṣe mọ̀ pé kò yẹ kẹ́ jìnnà sí. Òun gangan nìyá yín. Lọ́jọ́ ta ti ń sá sókè tá à ń sá sílẹ̀. Ṣé gbogbo ìgbà tẹ́mi wà ní UK wà mí? Ṣé ẹ̀rẹ́ mi? Ṣé bóun lẹ̀ ń rí? Mi tiẹ̀ fẹ́ kẹ́ jìnnà sí rárá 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 rárá.
Kò dẹ̀ wá rí bí àǹtí. A lè ti ń sọ fún ara wa lánàá pé a fẹ́ dọ́dọ̀ yín next weekend ni o. Àwa mọ̀ kàn máa bá yín bí báyìí.
Wẹ́, èmi kàn wọ́n pé èmi náà nìyá yín kékeré tí ò yẹ kẹ́ ẹ gbàgbé.
So àti ẹ̀ lè gbàgbé yín
Ah, ó yọ Ọlọ́run àtẹ̀sí dúpẹ́.
Àbẹ́ wa rí sùúrù bí tó bá wa dé báyìí. Ah, sùúrù má lẹ́wà o. Àṣọdá kéèyàn máa ní sùúrù. Ṣé bí mò ń sọ tó lọ́jọ́ yẹn, mo ní ká ní sùúrù. Ṣé you understand? Kò sí nǹkan tó sọ fáṣẹ láyé yìí. Kéèyàn ti ní sùúrù, kéèyàn dẹ̀ láforítì ni. Ọkùnrin gbúdọ̀ láforítì, obìnrin gbúdọ̀ láforítì. Ṣé you understand? At the end of the day, olùwà rere láyé.